Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá. Mùsùlùmí là lórí mú tiwọn lọ, èyí tí Kìrìsìtẹ́nì náà ní lọ́pọ̀, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ rí bí ẹni pé ah, ta Ọlọ́run, ah, Kìrìsìtẹ́nì sponsor ẹni. Kìrìsìtẹ́nì wo ló ń sponsor yẹ? Kìrìsìtẹ́nì yẹn kò sponsor èmi. Message mi neutral, ṣùgbọ́n torí pé Kìrìsìtẹ́nì tètè máa ń ronú ní message yẹn ti ní ìtumọ̀ létí wọn, ṣùgbọ́n torí pé mùsùlùmí, wọ́n ti block orí ọ̀pọ̀lọpọ̀ wọn. Àwọn tó ronú náà wà ní mùsùlùmí o, tí wọ́n ti tán reason pé ah, ẹni sọ̀rọ̀, ẹni sọ̀rọ̀, ṣùgbọ́n torí pé Kìrìsìtẹ́nì wọ́n wà logical, àwọn ò ní strong mind, wọn ò mọ̀ Ọlọ́run ní bó pa wá bó bu lẹ́sẹ̀, nítorí dàbí pé yá Kìrìsìtẹ́nì ló sponsor nìyẹn. Ṣe rí àǹtí Tọ́pẹ́, inú mo fẹ́ sọ nípa Kìrìsìtẹ́nì ni o. Nígbà tí Tọ́pẹ́ Àlàbí tó ní ẹ̀làbọ̀rú ẹ̀làbọ̀yè, òun ní ẹbọ, òun rú, òun yè, òun ṣe kíní kan, mo dẹbọ.
Èmi làbọ̀rú àbọ̀yè, àbọ̀rú àbọ̀yè, èmi làbọ̀rú, èmi làbọ̀yè, bẹ́ẹ̀ ni àbíyè ni mí, orúkọ mi nìyẹn, àbọ̀rú ni mí, àbọ̀yè ni mí, mo dẹ́bọ̀, mo dẹ́bọ̀, mo rú, mo yè, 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 mo rú.
Nígbà tí ó sọ̀rọ̀ yẹn, àwọn Kìrìsìtẹ́nì wá jáde, ìkànnì yẹn yìí, òun Tọ́pẹ́ Àlàbí, òun ti rí ẹ láti 20 years ago lòun ti fẹ́ràn wọn, lòun ṣe kíní kankan kan láti ìkànnì, láti 25 years ago lòun ti gbọ́ Tọ́pẹ́ Àlàbí. Wọ́n á rò pé gbàgbọ́ ni Tọ́pẹ́ Àlàbí gan bẹ̀rẹ̀ orin tí wọ́n ti pẹ́, wọ́n ti pẹ́ kí wọ́á lè mọ́ wọn yọ kó lójú ayé gbogbo wọn kó àwọn yọ kó lójú ọjọ́ lórí tiẹ̀ gan. Gbogbo sàn defend Tọ́pẹ́ Àlàbí, wọ́n sàn defend ẹ̀, wọ́n defend ẹ̀. Ẹ nídìí àti defend anything, ẹ nídìí àti defend anything. Tọ́pẹ́ Àlàbí ló sọ̀rọ̀ wípé òun dẹbọ, òun rú, òun yè, òun rú, òun yè, òun dẹbọ. Why tẹ́ speak for Tọ́pẹ́ Àlàbí? Kí Tọ́pẹ́ Àlàbí gangan fún rẹ̀ kó jáde kó àwọn pé ẹ ẹ̀yìn tó ń mí pẹ̀lú àbọ̀rú àbọ̀yè àbọ̀ ṣíṣẹ ipò ń dẹbọ, kó Tọ́pẹ́ Àlàbí fún rẹ̀ kó jáde, kó wá ní interview, kí ó kó sọ ẹ̀yìn tó gbàlérò tó fi sọ́nà àwọn. Why tẹ́ speak for Tọ́pẹ́ Àlàbí? Why tí ṣe pé bí ọpọlọ mùsùlùmí ṣe rí Kìrìsìtẹ́nì náà rí, fíìsù kọ̀ọ̀kan ló kọ̀ yàtọ̀ ní ọpọlọ àwọn méjèèjì, fíìsù kọ̀ọ̀kan ló kọ̀ yàtọ̀. Bí àfíìsì eléyìí ṣiṣẹ́, wọn ṣàfù omi, eléyìí ṣàfù epo, wọn kàn sì gbé fúnra wọn ni díẹ̀ díẹ̀ ni. Tọ́pẹ́ Àlàbí ló sọ̀rọ̀, kò sọ mí tó sọ, but everybody, ṣùgbọ́n àwa tí a jó níṣẹ̀ṣe, a mọ̀ pé àmọ́ interpretation tó sọ tó dẹ̀ yá wa yékéyéké. Kí Tọ́pẹ́ Àlàbí fúnra wa jáde kó wa sọ wípé ẹ ẹ̀yìn tó mi pẹ̀lú ẹ̀làbọ̀rú ẹ̀làbọ̀yẹ̀ ẹ̀làbọ̀ ṣiṣẹ́ ni o. Ó sọ ní orí òun dẹbọ, òun rú, òun yè. Tí Tọ́pẹ́ Àlàbí wàá ti wá lè jáde kó sọ, ayékítà àgbẹ̀ máa fẹ́ wọ gbódùn nísìn, akàgbé téèpù Tọ́pẹ́ Àlàbí dání ni, àbọ̀rú àbọ̀yè àbọ̀rú àbọ̀yè lọ́nà gbódù, mo rú mo yè. Tọ́pẹ́ Àlàbí láwọn gbọ́ gbódù tó a ti mọ̀ pé ìdára wa nu, a ti mọ̀ pé Tọ́pẹ́ Àlàbí ara wa ní báyìí. Táwọn ọmọ gbódù lọ báyìí, Tọ́pẹ́ Àlàbí láwọn gbó nílé Ifá báyìí, Tọ́pẹ́ Àlàbí tá a sọdún báyìí, Tọ́pẹ́ Àlàbí láwọn pè kó àwọn kàmúrú àbọ̀yè fún wa, a máa gbọ́ Tọ́pẹ́ Àlàbí wọ gbódù lọ ni, torí dè tiwa ni. Mo sì rí babaláwo kan náà ẹlẹ́kọ̀ọ́ báyìí, babaláwo jẹ̀kọ́jẹ̀kọ́ kan, mo ròyìn náà láyìn tó ń sọ pé ẹ àbọ̀rú àbọ̀yè rúbọ ni. Òun náà ń ṣàlàyé, ó mú explanation àwọn Christian wà nínú àbọ̀rú àbọ̀yè. Mo pé ibo wòlé lè ti kọfà táǹtẹ̀ wò ní ifá ọmọ òpè lè ṣe babaláwo kí n kò ní ó sàmú ó kàn ká sọ kan kọ́nù báyìí bíi jàǹká wọ̀ ní. Tọ́pẹ́ Àlàbí sọ pé òun dẹ̀bọ. Ẹ jọ̀ọ́, àwọn Christian wọn bá tún pé ẹbọ kí yóò gbẹ́bọ. Ṣé ẹ mọ́tẹ́ pẹ̀lẹ́ ẹbọ ni? Irú Jésù Kristi ẹbọ ni, ẹbọ ni Jésù Kristi. Àgbò tí mùsùlùmí palẹ̀ yá, ẹbọ ni. Ètùtù táwọn ṣe ẹbọ yẹn, ẹbọ ni. Ẹbọ sì ni kì í sára yé ló ń gbà, òdi ọ̀run wọn ti ń gbà. Bẹ́ẹ̀ ni o, òdi ọ̀run wọn ti ń gbẹbọ. Spiritual aspect tó wà ní ẹbọ ni pé tó bá gbélẹ̀, òdi ọ̀run lẹ́bọ ń lọ. So nígbà tí wọ́n fi Jesus rúbọ, ó lọ sóde ọ̀run ni. Ọlọ́run according to bí Christian sọ pé Ọlọ́run àwọn sọ pé kí wọ́n fi Jésù rúbọ, wọ́n sì fi rúbọ. Jésù sì lọ sí òkè ọ̀run. Ẹbọ ni, ó lọ sókè ọ̀run. Nígbà tí Abraham tó pa ẹran tí wọ́n fẹ́ gbẹbọ yẹn, Abraham ní ẹbọ tó lọ sí òkè ọ̀run. Tọ́pẹ́ Àlàbí ló ń dẹbọ tí lọ́wọ́ ìmìnira fẹ́, ó fẹ́ dẹbọ kó lọ sókè ọ̀run ni. Sọ̀rọ̀ yẹn bọ́ pẹ̀lú pé mo dẹbọ, èyí ṣe lè dẹbọ.
Lẹ́yìn tẹ́nìkan kọrin tó takò.
Ẹ ṣe dẹ́bọ̀ ìjọ ọmọ kan kó bá wo kó bá kó Tọ́pẹ́ Àlàbí alágàbàgebè lónà. Ẹlòmíì mo wà bí ẹranko. Tọ́pẹ́ Àlàbí alágàbàgebè lónà o, torí mo láìkì ẹ̀bọ̀ téèyàn bá ti wà wèrè bá tó pé wà wèrè lè. Ọmọ kẹ́kọ̀ọ́ ni lọ́mọ kan olónìí dúró mi ẹ̀ stand up, onídúró mi oníjókòó mi ẹ̀ mà sit down. Wọ́n sàkọ onídúró mi ẹ̀ ṣe o, yes, onídúró mi ẹ̀ ṣe o, bá pẹ́ nìyẹn ló dúró ni wọ́n á ti japa.
Onídúró mi, ẹ ṣeun o.
Ọmọ nǹkan bí Tọ́pẹ́ Àlàbí ṣe lọ gba báyìí kìíní.
Yé kábà àzọ tí karayaba. Ìyẹn lẹ́nìkan, ẹ wá dúró tí Ọlọ́run jẹ́ yẹn, ẹ wá dúró tí Ọlọ́run ṣe. Ìyẹn lẹ́nìkan wá sọ wípé onídúró mi ẹ̀ ṣe, Ọlọ́run èso onídúró tèmi. Ọlọ́run kọjá onídúró sà, ó kọjá onídúró. Èmi náà láìkí orin yẹn njọ́ tí mo fẹ́ kọ́ báyìí, ẹ̀mí mọ́ ní gbẹ́nu ẹ̀ sọ̀hún. Ó kọjá onídùúró. This is not, kì í ṣe pé bóyá èèyàn fi ń sọ pé orin kan ò dáa. Tá a bá ti gba orin nínú ẹ̀mí, ó ní àwọn àṣàrò téèyàn máa ń ṣe pẹ̀lú ẹ̀mí mímọ́ kó tó gbé e jáde. Àìjẹ́ bẹ́ẹ̀, tó bá jẹ́ bó ṣe ń gbé wá lèèyàn ṣe ń sọ ni, oníkálukú kàn mọ́ sọ̀sọ̀kúsọ ni.
Èmi làbọ̀rú àbọ̀yè.
He has given us the brain to digest, chew it very well, digest, eat it, gbé mi, then digest it, then bring it back to life.
Èmi làbọ̀rú àbọ̀yè.
Ọlọ́run kọjá òní dúró.
Èmi làbọ̀rú àbọ̀yè.
Ìjọ tèmi náà fẹ́ kọ́ ni mo tó mọ̀. Ó kọjá onídùúró. Àwọn tí wọ́n tiẹ̀ ń kọ́ tí kì í ṣàwọn ló lórin yẹn gan, wọ́n tún bínú pé a tún sọ bẹ́ẹ̀ fún wọn. Ṣé tá a bá rò ó tọrọ ńlẹ̀? Àwa gan ti kọrin rí, a change ẹ̀. Èmi fúnra mi ti compose orin rí. Ńgbà mo dẹ̀ gbọ́ pé ìbí ìbá jẹ́ pé Ọlọ́run má jẹ́ kéèyàn yóò pònú, mo sì tún change nǹkan mi. Ọlọ́run ò kì í ṣe onídùúró. Ẹ jẹ́ ká jọ wò ó síra wa. Ẹni onídùúró kò mean pé onídùúró máa bá ẹ san owó tó dúró fún ẹbí tó ti ń ṣiṣẹ́. Ó wá ó ń ṣiṣẹ́ nbìkan, ó wá 300,000 wá sọnù, wọ́n wá lọ pọ̀ onídùúró ẹ̀. Ṣé wọ́n ó pa á tí ò bá rówó yẹn san? Wọ́n ò ní pa tí ò bá rówó yẹn san náà. No, Jesus did not stand. He did not stood for us. He died for us. What are you talking about? Ó kọjá pé èèyàn ń dúró fún yàn. Àìmọye onídùúró dáadáa. Àìmọye ìgbà tí bàbá èèyàn máa kú, tí ìyá èèyàn máa kú, tó máa ní má wọ́rì, wo mí, wo mí, nǹkan tí mò ń gbà yìí ẹran ni, kì í ṣe egun. Màá dúró. Sónídùúró kọ́ yẹn. Sọpọ́nídùúró nìyẹn.
Onídùúró mi tọmọ yìí kọ yìí kò mọ Ọlọ́run kì í ṣe onídùúró èèyàn. Ní ọmọ lórin tọmọ ọlọ́mọ kọ tí fi ń gba star. Ọmọ tó kọrin ní line Kìrìsìtẹ́nì tó ní olúdúró mi ẹ ṣé o, Tọ́pẹ́ Àlàbí takò. Tọ́pẹ́ Àlàbí tó takò ọmọ tó kọ onídùúró mi ẹ ṣé nílànà ló fún ẹ wá pò ń dẹbọ lónìí.
Ń kọ́ àbọ̀rú àbọ̀yè.
Ní wàá pọ̀ àbọ̀rú àbọ̀yè. Kí wàá lẹ́yìn káwọn ọmọ yẹn sọ nípa ti Àǹtọ́pẹ́. Èmi sì fẹ́ràn àǹtí wọn torí pé mo mọ̀ pé òun ṣẹ̀ṣẹ̀ làǹtì. Kí wọ́n sì fi àbẹ̀rẹ̀ bàbá yìí kọrin kẹ̀kún ṣẹ̀ṣẹ̀. Mo sọ pé ewúrẹ́ ò bọ́ wọn olóhùn ọ̀sọ́mọ ìyá àgùntàn. Àgùntàn yín náà ni mọ́ níyì òun òbí dúdú. Oníṣẹ̀ṣe ò bá ní nǹkan kan jà. Oníṣẹ̀ṣe ò bá ní nǹkan kan jà. Ṣùgbọ́n ẹ̀yin lẹ máa wá kẹ́ ẹ sọ̀rọ̀ tí pásítọ̀ bá gba ráǹkì iwájú ilé babaláwo ní ọ̀lọ́ yóò lọ́mọ sí gán gbẹ̀gàn. Ẹ yí padà, Jésù fẹ́ẹ̀ dé tẹ́, Jésù ní ẹ yí padà, ìwọ tó ń sóògùn, ìwọ tó ń gbẹ́bà, ìwọ tó. Tó wá ti wá pariwo lé iwájú ilé babaláwo tán, yóò wá lọ ṣọ́ọ̀ṣì wọn, yóò wá lọ sáàdì àwọn Kírísítẹ́nì yòókù ẹgbẹ́. Kí ni bàbá tẹ́lẹ̀ lóògùn tẹ́ máa ń gbé tẹ́ máa ń bẹ̀rù yẹn? Ibẹ̀ mo ti ṣe lecture láàárọ̀ yìí, wọ́n ní yes, àǹtí Tọ́pẹ́, àǹtí Tọ́pẹ́ ti gbóná nù àná yìí tí ń o iwájú ilé àbá aláwọ̀ yẹn náà ṣe lecture láàárọ̀ yìí. Ní bàbá tí ò sẹ́yìn gan fún yín, bàbá ò sẹ́yìn o. Òun fi sọ pé ewúrẹ́ olóhùn ò bá gùtàn ṣe ìgbà tó wá pé òun òbí dúdú tí àwọn wá lè yẹ òun òbí dúdú ńkọ́. Oníṣẹ̀ṣe ò bá yín jà. Ẹ̀yin tí a ti gba tí a gba bíríyàn àjòjì wa, àwọn aba yín lẹ́yìn tẹ́ bá jà pé àwọn aba wa èèyàn burúkú ni wọ́n, oníṣẹ̀ṣe èèwọ̀n ìṣèyàn rẹ, àwọn nípa gbẹ́bọ, àwọn nípa yàn. Kì í ṣẹ̀bi gbogbo wa o. Fíìmù àwọn ògògó Yínká Quadri ni o. Fíìmù àwọn Ibrahim Chatta, ẹyin kìnìkan kìnìkan, Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́, Ògbápá Láyọ̀, Ajílẹ̀yẹ ṣe ìlú àwọn àjẹ́ kìnnìkan àjẹ́ ìyá rẹ̀, gbogbo fíìmù yẹn, ibẹ̀ láti rí gbogbo ọpọlọ tó fi bàṣẹ̀ṣe jẹ́. Torí pé ọmọ fíìmù tí ó fún yín fíìmù náà, kí ló náà rí inú ayé? Ìmọ̀ wo ló náà mọ̀ inú ayé? Òun náà ìwọ̀nba àmọ́ pẹ́kẹ́pẹ́ tó nínú ṣẹ̀ṣẹ̀ tó bá nímọ̀ nípa ṣẹ̀ṣẹ̀, tó bá nífẹ̀ẹ́ ṣẹ̀ṣẹ̀ ní ìrò pé wà wá síta, ó wàá ṣe fíìmù kan tí ó wàá takò náà bàbá tiẹ̀. Ẹ àmọ́ fi fíìmù olórí ibú yín, ẹ àmọ́ fi sọ́pọ́ọ̀tì Kírísítẹ́nì, ẹ àmọ́ fi sọ́pọ́ọ̀tì mùsùlùmí, gbogbo tí yóò bá níyanjú, gbogbo tí yóò bá níyanjú nínú fíìmù. Ọkàn ní yóò kàn ní orúkọ Jésù.
Ohun tí babaláwo bá ṣe tì.
Ẹ gbogbo tí babaláwo bá ti ṣètì tó ṣègùn ṣètì tí ò níyanjú, yóò kàn ní ní orúkọ Jésù, yóò kàn ní báìbù sí ni, báìbù kan tó lù yẹ yóò bá ṣètò gbọ́ ọ̀rọ̀. Gbogbo tí kíní kan ṣètì tó babaláwo ṣètì, yóò kàn ní ya ẹ gba Kùránì, ẹ gbé Kùránì, ẹ lọ fi Kùránì, ẹ kàn fi dán Kùránì sí, yóò kàn ṣàjọjú ni Kùránì tí mo fi gáàsì half kg sùn.